Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé periodic table wà ní èdè Yorùbá? Ẹ má jẹ́ ó jọ yín lójú. Tipẹ́tipẹ́ ni periodic table ti wà ní oríṣiríṣi èdè gẹ́gẹ́ bí èdè Chinese, èdè Lárúbáwá, èdè Jámánì àti oríṣiríṣi èdè káàkiri àgbáyé. Ẹni tó ṣe àgbékalẹ̀ periodic table ní èdè Yorùbá òun ni Ọ̀mọ̀wé Taofeek Adébáyọ̀, tí wọ́n jẹ́ olùdarí Science in Yorùbá, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti rí i dájú wípé a lè fi èdè Yorùbá kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì nírọ̀rùn. Àkọlé tí wọ́n fún periodic table ti Yorùbá yìí òun ni àtẹ èròjà aláìlábùlà. Àtẹ èròjà yìí ò yàtọ̀ sí periodic table tá a ti mọ̀ lédè Gẹ̀ẹ́sì o, ṣùgbọ́n àwọn orúkọ tí wọ́n fún àwọn èròjà kọ̀ọ̀kan òun ni wọ́n kọ pẹ̀lú èdè Yorùbá. Gbogbo èròjà tó wà lórí àtẹ èròjà aláìlábùlà yìí ó jẹ́ 118, 118. Ṣùgbọ́n gbogbo orúkọ tí wọ́n fún àwọn èròjà yìí ó pín sí ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí alákọ̀ọ́kọ́ òun ni àwọn èròjà tó jẹ́ wípé wọ́n ti ní orúkọ Yorùbá ìpìlẹ̀ láti tipẹ́tipẹ́, torí wípé àwọn baba ńlá baba wa wọ́n mọ àwọn èròjà yìí, wọ́n sì ń lò wọ́n fún oríṣiríṣi nǹkan, wọ́n lè fún wọn ní orúkọ gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ wọ́n sí lásìkò náà. Àwọn ìsọ̀rí ẹlẹ́ẹ̀kejì òun ni àwọn èròjà tó jẹ́ wípé ìṣesí wọn ni wọ́n wò tí wọ́n fi ṣe àgbélẹ̀rọ orúkọ Yorùbá fún wọn. Ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹta ni ìsọ̀rí tó jẹ́ wípé wọ́n ṣe àyálò orúkọ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹ́ ní Gẹ̀ẹ́sì tí wọ́n wá kọ ọ́ kalẹ̀ ní èdè Yorùbá.